Kilarigbo Live TV.
Ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá òun la wá ṣe níbí lónìí, níbi tí a ti wá bá Gbàgede Ẹwà Foundation, tá wá bá wọn ṣe àjọyọ̀. Àbúrò mi Adéjọkẹ́ Ṣómóyè tí gbogbo èèyàn mọ̀ sí Ẹwà Èdè, àwọn kan tún mọ̀ sí Ẹ̀ǹlẹ́ o, òun la wá bá ṣe ayẹyẹ lónìí. Àwa náà sì wá gbé àṣà lárugẹ, àṣà àti ìṣe Yorùbá, ṣe bẹ́ẹ̀ mọ̀ pé òun ló ń polongo ní gbogbo ìgbà. So àyájọ́ ọjọ́ tá a máa ń ṣe òun ní irú ọjọ́ òní.
Ìdòwú lorúkọ tèmi, ọmọ tí Ọláníyì bí. A wà níbí nítorí Ẹwà Èdè Adéjọkẹ́ ọmọọba Ṣómóyè láti gbé èdè àti àṣà wa lárugẹ, nítorí pé ó dorí ajá, ó dorí ẹran, kò wá nítorí tiwa káṣà ó parun, káṣà ó bàjẹ́. Ọmọọba Adéjọkẹ́ jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ àṣà, ìṣe àti èdè Yorùbá. Wọ́n sì jẹ́ èèyàn kan tó ń fìfẹ́ hàn sí àṣà láti gbé lárugẹ, láti má jẹ́ kí àṣà parun. Ìdí rèé èyí tó ń ṣe lè ní Gbàgede Ẹwà Èdè kì í ṣàkọ́ṣe, ọdọọdún náà máa ń ṣe é.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.